Ẹ tún kú ojúmọ́ o. Kéètì Oǹdó la wà lórí wáyà yẹn. Kókó tó wà lójú ewé ìwé ìròyìn tó tẹ̀mí lọ́wọ́ fún tòní, ìwé ìròyìn Punch. Wọ́n ní àwọn ọkọ̀ tó ń lo gáàsì afẹ́fẹ́ òun la máa máa lò ní ìsinyìí o. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ìjọba àpapọ̀, wọ́n ti fún àwọn ìpínlẹ̀, àwọn gómìnà gómìnà ní àǹfààní láti bẹ̀rẹ̀ sí í ṣe ọkọ̀, láti máa ṣe bí ọkọ̀ bí ó ṣe máa lo gáàsì tí ò ní lo pẹntiróòlù mọ́. Kí ló ṣẹlẹ̀? Báwo ni wọ́n ṣe fẹ́ ṣe? Èmi ò mọ̀ o, n ò sì sí mbẹ̀. Wọ́n níjọba àpapọ̀, wọ́n tún ti ṣe tán wípé wọ́n máa bẹ̀rẹ̀ sí fún àwọn tálákà lówó. Wọ́n ní orúkọ tí ìjọba Buhari tó ti kọ sílẹ̀ wípé wọ́n ń fún lọ́wọ́, wọ́n ti gbégi lé o. Wọ́n wá ní káwọn gómìnà ìpínlẹ̀ kí wọ́n mọ́rúkọ àwọn tálákà nípínlẹ̀ wọn wá. Báwo ni wọ́n ṣe fẹ́ ṣe é? Ṣé kì í ṣorúkọ olóṣèlú ni wọ́n máa kó síbẹ̀, àbí ta ni tálákà? Báwo la ṣe fẹ́ mọ tálákà? Èmi ò mọ̀ o, n ò sí mbẹ̀, kò sójú mi. Èèló ni wọ́n fẹ́ máa fún tálákà? Báwo ni tálákà ni ò tún ní í ṣe tún ní tálákà? Gàràgbà gàràgbà ni mo rí lójú ewé kínní ìwé ìròyìn Punch. Kókó nìyó.